Kilarigbo Live TV.
Ẹlẹ́dùmarè ti gbé ọ yọ, ó ti gbé ọ jáde náà. Gbogbo ẹ̀dá yòówù tọ́ba ló kú bí ó gbé gbà. Àgbáàrí ní ṣáájú ń fọ̀nà o. Gbogbo ẹ̀dá yòówù tọ́ba ló kú bí tí ọmọ rẹ̀ ó gbé gbà, sọ fún wa pé ìgbé rere làyà ké wọlé igbó rárá. Lágbára lọ́wọ́ àwọn tó láyé, lágbára lọ́wọ́ arúgbó tó ṣàjọ, èrìkì tó ṣàjọ, àwọn tí wọn mọ̀ pé wọ́n jẹ́ nǹkan kan mọ́ tí a tó ń gbọ́ òórùn rẹ̀, tí a tó pé àfẹ́fẹ́ tiẹ̀ lọ́jọ́ ọ̀la. Ẹlẹ́dùmarè tí kọjọ́ ọ̀la rẹ̀ ó bàjẹ́.
Ìmọ̀ràn mi fún àwọn olólùfẹ́ àwọn àgbààgbà yìí ni pé àwa ò ní gbé wọn wá tọrọ bárà, ṣùgbọ́n nǹkan tí a lè tọrọ lọ́wọ́ yín ni pé tí wọ́n bá ṣe fíìmù, ẹ bá wọn wò ó, ẹ wò ó. Tó bá ní à ẹ lọ subscribe, create YouTube channel fún wọn, tó jẹ́ pé gbogbo owó tó bá jẹ́ 100% owó tó bá wá sí inú nǹkan táwa ń ṣe yìí o, àwọn àgbààgbà ló ń lọ fún welfare àgbàlagbà. A kì í ṣe gbogbo ìbí nǹkan la ṣe yìí tí a lọ bá ìjọba, tó jẹ́ pé àwọn ara wa náà la ṣe. So ìmọ̀ràn wa ni pé ẹ̀yin náà ẹ máa wo iṣẹ́ àwọn àgbààgbà yìí, so that tí wọ́n bá ṣiṣẹ́, wọ́n á lè máa gba salary, inú wọn náà á dẹ̀ máa dùn.
Ẹ bá wa yọ̀, ẹ bá wa yọ̀ lónìí o, ire wọlé dé. Ẹni tó jò bá pàdé sẹ́kù ọ̀fà kó mọ́ dúpẹ́. Ló bí fáfáwọn àgbààgbà the greatest years. Àwọn ọ̀tẹ̀ kò sí, àwọn ìgbéga lò, àwọn owó, àwọn ọmọ, àwọn àlàáfíà. Káyé lójú kí ìlú tòrò kárí bá ti ṣe o. Kí làbá fi dúpẹ́ fọlọ́run àwa jíde? Kí làbá fi jùlọ fọlọ́run ọba àwa?
Irú eléyìí là ń fẹ́ ní film industry, ní entertainment industry. Irú eléyìí là ń fẹ́, torí pé àwọn bàbá yẹn náà, inú wọn náà dùn wípé àwọn ò jobless kálé, wípé bóyá àwọn ò ríbì kankan lọ, wọ́n ti gbàgbé àwọn. Inú wa sọ dùn pẹ̀lú eléyìí.
Láàrin wa, daddy wa, ọ̀gá wa, Chief Jídé Kòsọ́kọ́, ọmọọba Prince Jídé Kòsọ́kọ́ of Idoma. You are welcome to our meeting. Prince Jídé Kòsọ́kọ́. We are celebrating our elders in the industry. Ẹ kú iṣẹ́.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹlẹ́ẹ̀rí wa lẹ́ni bẹ́ẹ̀ ni ọjọ́ alẹ́ la kó jáde bí ọmọ ọjọ́ 8. Ọjọ́ alẹ́ a kó jáde ni a pọ̀ gan-an bí bàbá èṣù ẹ́ ṣe wá rí ọmọ olóríire náà tó kó àwa àgbàlagbà jáde, òun ni Doyin Àmọ́dù àti gbogbo àwọn tó kù rẹ̀. Lágbára Ọlọ́run, ẹ̀mí wọn á gùn o, torí wọ́n tọ́jú àwa àgbàlagbà gan-an. Ọlọ́run á tọ́jú wọn o. Á fi ti ẹlẹ́gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run á gbọ́ ti Doyin o. Kò ní kú ní kékeré, tètè dé kú ò ní pè báyìí o.
Bàbá wa, ní orúkọ Jésù, Olúwa Ọlọ́run ayọ̀ wa, ní orúkọ Jésù, adúpẹ́ ayé lógo fún ìlérí yín tẹ̀ mú ṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí fún wa lónìí. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ pé a dá ọjọ́, ẹ dẹ̀ jẹ́ kọjọ́ náà kò ó bá wa láyé, ó bá wa láàyè. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, àwọn tẹ́ ẹ fún ní èròǹgbà yìí, tẹ́ ẹ fi sí wọn lọ́kàn láti gbé ètò náà kalẹ̀, Ọlọ́run wa, orúkọ yín ni a ti fi ń gba àdúrà fún wọn lọ́sàn-án àti lóru. Gbàdúrà, obìnrin ń gbàdúrà, ọmọdé ń gbà, àgbà ń gbà. Bàbá, gbogbo àdúrà tá à ń gbà fún wọn, ẹ bá wa gbé ọ̀rọ̀ náà wọlé àṣẹ. Gbogbo ohun tá a ti wí fún wọn, Ọlọ́run, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Bó ti wù wọ́n láti pé kí wọ́n máa dùn gbogbo wa nínú, àwa tá a ti ríra wa gbẹ̀yìn láti bí 20 ọdún, 30 ọdún, 40 ọdún, tán tún wá kó wa jọ pé àwọn fẹ́ kájọ máa rẹ́rìn-ín, kájọ máa pàdé láti ọ̀run wá, Ọlọ́run, ẹ wá fi ayọ̀ ńlá ta àwọn náà lọ́rẹ.
Gbogbo atẹ́ wa kójọ sínú ilé ńlá, ilé aláyọ̀ yìí. Bàbá, lónìí a gba àdúrà, ẹ jẹ́ kí ayọ̀ gidi kó bẹ̀rẹ̀ nínú ayé wọn. Èròǹgbà àwọn tó fi dá iṣẹ́ yìí sílẹ̀, Ọlọ́run, ẹ wá bá wa mú ṣẹ. Bá a bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó nírú eléyìí ò wu òun, Ọlọ́run, ẹ bá wa rọ̀ wọ́n lọ́kàn, ẹ wá fi sí wọn nínú. Ètò tòní tá a bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run, ẹ sọ̀kalẹ̀ sáàrin wa, ẹ gba àkóso gbogbo ohun tá a bá ṣe lónìí. Nígbà tá a bá parí ohun gbogbo, ẹ rán wa lọ sílé wa láyọ̀ àti àlàáfíà. A máa yìn yín lógo. Gbọ́, aláṣẹ láyé, aláṣẹ lọ́run, Jésù Olúwa wa.
Ah, ẹ jọ̀ọ́, inú mi dùn dùn, ayọ̀ mi kún lórí fíìmù tí àwa ṣe lọ́sẹ̀ lọ́jọ́ tòní, Ọjọ́ Alẹ́. Lágbára Elédùmarè, ọmọ wa tó ṣe fíìmù náà, Adédoyin Àmọ́dù, Ọlọ́run bá dúró tì í. Ikú tó yá kò ní pa, àrùn tó yá kò ní gbèdè. Lágbára Ọlọ́run ọba, òun náà dàgbà, á dògbò, aṣoríire tó rántí àwọn àgbààgbà báyìí. Ah, mi ò rírú ẹ̀ rí, ọmọ àṣẹ bẹ́ẹ̀ fòun náà.
Akọ́dá ayé ìbà o, àṣẹ̀dá ayé ìbà, ìbà kéré, ìbà kẹtẹ, ìbà kó tó doríkodò tí òro, ìbà àwọn àyà mi àgbà wọ́n doríkodò wọn ọ̀sẹ̀ jẹ àjọ ọ̀sẹ̀ lónìí o, àti mọ́sẹ̀ lọ́wọ́ ọ̀sẹ̀ òjò ọ̀sẹ̀ máa la ẹ̀kún ọjà yẹ wá ó kún, ọjà yẹ wá ó tó wàhálà àdàmú òní jẹ́ tí a àgbà òní òní gbà lójú. Ọ̀sán sọ̀rọ̀ ayé fún wa o, yóò sọ̀rọ̀ owó fún wa, owó ìwówó tí àní wówó tì, àní kangun ayé, àní kan dààmú, àní jẹ̀kọ̀rọ̀, gbangba òde òní gbà lójú o. Ayi Dóyin o, jẹ̀mí Dóyin o, ìdí ayé lọ jẹ́ òní jẹ́jì ọ̀run. Ìpè ayé la pè ọ́, ọmọ aráyé ò ní pè ọ́ lójú oorun, ò ní kangun ayé o. Ẹlẹ́dùnmarè ti gbé ọ yọ, ó ti gbé ọ jáde náà. Gbogbo ẹ̀dá yòówù tọ́ba ló kú bí ó gbé gbà àgbáàdì ní ṣáájú ń fọ̀nà o. Gbogbo ẹ̀dá yòówù tọ́ba ló kú bí tí ọmọ rẹ̀ ó gbé gbà, sọ fún wa pé ìgbé rere làyà ké wọlé igbó rárá. Lágbára lọ́wọ́ àwọn tó láyé, lágbára lọ́wọ́ arúgbó tó ṣàjọ, èrìkì tó ṣàjọ, àwọn tí wọn mọ̀ pé wọ́n jẹ́ nǹkan kan mọ́ tí a tó ń gbóòórùn rẹ̀, tí a tó pé àṣẹṣẹ tiẹ̀ lọ́jọ́ ọ̀la. Ẹlẹ́dùnmarè tí kọjọ́ ọ̀la rẹ̀ ó bàjẹ́, ìyọkùn yóò ní yọ sí ẹ o. Èmi kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n rí pé mo ti ṣe dáǹtì ara mi. Sọ ìdí eléyìí, gbogbo àdúrà títí kéré ti kéré ń ṣe fún ọ lórí pílàfọ́ọ̀mù ní ọkàn lójú lẹ́yìn yọmọ mọ́ ọ ní o. Ọ̀sẹ̀ di ọ̀sẹ̀ mọ́ ọ la o, oṣù òní yí oṣù náà o, yọ̀rì bẹ́ẹ̀ yọ̀sẹ̀ bẹ́ẹ̀ o. Bàbá gbogbo ń dúkú, bàbá gbogbo ń dúkú, ẹ̀yin lẹ́ pàpàtẹ́sẹ́ tí òkun dè wọ́n. Adé fún Ọ̀rúnmìlà ń tìkọ̀lé ọ̀run kò akọ̀lé ayé, orí burúkú dẹrù ọ̀tẹ̀lé Ọ̀rúnmìlà tó bá ṣe bí ìṣe tòní, ó ní kórí burúkú ọ̀padà lẹ́yìn òun, àfàtọ́kọ̀ padà lẹ́yìn òun, alẹ́ ìbákọ̀ padà lẹ́yìn òun, ogun ayé, ogun wàhálà, ogun ìdààmú kọ́ padà lẹ́yìn òun. Ọjọ́ ọ̀rọ̀mọdé bá ti kú báyìí ní dẹ̀yìn lẹ́yìn ìyá rẹ̀. Ẹlẹ́dùnmarè ó dúró tì á o, ọ̀sẹ̀ òjì ọ̀sẹ̀ o, oṣù òní jẹ́ oṣù náà o, Jésù ó jì orí bẹ́ẹ̀, Ànábì ó jì orí bẹ́ẹ̀, Ọ̀ṣun Òṣogbo ó jì orí bẹ́ẹ̀ o, lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ ó jì orí bẹ́ẹ̀ o, ó ti sẹ́ o.
Wọ́n ní bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀ ń gbóhùn erin, bẹ́ẹ̀ mọ̀sá ẹ̀ ń jíyọ lọ́bẹ̀. Èmi ni Bàṣírù Ìṣọ̀lá tí gbogbo ayé ń pè ní Olóyè Ajere. Àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó, ẹyẹ oko ń lọ ẹ̀ sì àbánikánda ikán ò lè mọ̀kúta. Òun tá a wá ṣe ń bí lónìí, òun ni fíìmù tí Doyin Àmọ́dù tó ṣe fún àwa àgbààgbà ṣeré, tó fi sọrí wa, tó pè ní Ọjọ́ Alẹ́. Ọjọ́ alẹ́ gbogbo wa ó dáa, ọjọ́ alẹ́ Doyin Àmọ́dù náà ó dáa, tí Folúkẹ́ Dáramọ́lá ó dáa. Gbogbo àwọn obìnrin tí wọ́n ń rántí àwa àgbààgbà tá a jẹ́ olùpilẹ̀ṣẹ̀ iṣẹ́ yìí, tí wọ́n ń rántí wa, Ọlọ́run ó máa rántí wọn sí rere. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run yóò máa wà fún Folúkẹ́ Dáramọ́lá, yóò máa wà fún Fúnkẹ́ Akíndélé ní agbára ní ọwọ́ Ọlọ́run.
Ògo rẹ̀ ó máa lọ òkè ni, nǹkan kan ò tún ní ga kó ju sánmọ̀ lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Folúkẹ́ Dámọ́lá àti Dóyin Àmọ́dù, ọlá wọn ó máa lọ òkè.
Okùn má parò, ọ̀dẹ́gbẹ́ ẹyẹkẹ́yẹ. Mo bájọba ṣiṣẹ́ pẹ̀lú irun dúdú, mo wọ́ mo wọ́ mo ń ọ̀rọ̀ mọ bí ìwọ̀nba owó tá a rí, mo dáwó sínú ilé ìfowópamọ́. Bùkátà dé, ń òrówó yìí gbà mọ́, ìjọba ò fún mi lówó mọ́. Ṣé yàyẹ́ ọ̀jẹ̀ mi gbé?
Mọ̀ sí o, ọ̀rọ̀ gbogbo wọn yàtọ̀ síra wa. Báwa ṣàyè wà ní báyìí. Ooo, àwọn ìjọba wa yìí, ọ̀rọ̀ wọn ti dìdàkudà mọ́ wa lọ́wọ́. Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ wọn di gbà fún wèrè lọ́kọ́ ọ̀dọ̀ ara wọn, wọ́n roko sí wọn rántí wa.
So ẹ ṣé gan ni, inú mi dùn láti rí gbogbo yín. Ọlọ́run á tún jẹ́ kí n máa rí yín sí i. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí gbogbo ẹ̀ náà kó tán síbi. So ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Ẹ má bínú pé obìnrin ni mo rí lè dárúkọ. Mo mọ̀ pé àwọn ọkùnrin bíi bàbá mi, bàbá Pápílọ́lù, bàbá Jere jealous, but èmi mo wà fún obìnrin. Àwọn obìnrin máa ń support ara wa ni. So ẹ má bínú, tọkùnrin bá sọ̀rọ̀, wọ́n á pè mí.
Ẹ̀yin ìyá wa náà, a fẹ́ tún fi àsìkò dúpẹ́ lọ́wọ́ yín because we have really tried fún ìfọwọ́sowọ́pọ̀ yín, fún gbígbà tẹ́ ẹ gbà wá. Gbogbo yín tá a pè bóyá máa bẹ̀ wá ṣiṣẹ́ ìtẹ́ ẹ̀dẹ̀ dìde tẹ́ ẹ̀rọ pé wá fún mi kọ́ bàbá wá fún mi tọrọ lágbára lọ́wọ́ náà. Àwọn ẹlòmíì kò tí ì dọ́jú alẹ́, àwọn ẹlòmíì rò dọ́jú alẹ́ náà wà. Ọlọ́run nígbà láfíà ara yín. Ètò bá kù díẹ̀ káàtó, Ọlọ́run á máa fi kún ọwọ́ yín kọ́ sẹ́gun tí ní ọ̀jẹ́ o. Ẹ̀hẹ́. Nísìnyí a máa lọ sí orí performance. Àwọn àgbààgbà náà tún wá rò wípé láti ibi tí a ti bẹ̀rẹ̀ eré fíìmù ní stage náà kẹ̀lé pé wọ́n mú láti nǹkan bíi opera láyé ìgbà yẹn tí wọ́n máa ń ṣe ìyẹn kọ̀ǹpó. Torí ẹ̀ wọ́n wá ronú, wọ́n dẹ̀ kó àwọn kankan together, wọ́n fẹ́ fi entertain wa. Ẹ̀jọ̀ má bínú, this program is loaded. It's not going to be only film exhibition. So Baba Adigabas.
Kilarigbo Live TV.